Ewé garlic, èyí tí wọ́n tún mọ̀ sí Allium sativum, jẹ́ ewé tó ní ìbátan sí àlùbọ́sà, èyí tí wọ́n sábà ń lò fún oúnjẹ sísè tàbí àwọn ipò tó jẹ mọ́ ọkàn àti ẹ̀jẹ̀ inú ara. Garlic ń ṣe kẹ́míkà tí wọ́n ń pè ní allicin. Ó tún ní àwọn ìwúlò tó pọ̀ fún àwọn ipò ọkàn.
Orúkọ mi ni Mrs. Agbájé Adijat.
A rí pé ẹ̀ ń ta garlic. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ ìwúlò garlic fún wa?
Ìwúlò garlic pọ̀ gan-an. Kò síṣẹ́ tí garlic ò kí ń ṣe nínú àgọ́ ara. Awógbá àrùn ni.
Kí ni iṣẹ́ tó ń ṣe gangan nínú ọkàn?
Ó ń ṣiṣẹ́ fún ikọ́, ó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà, ó ń ṣiṣẹ́ fún inú, ó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí. Iṣẹ́ pọ̀ gan-an. Iṣẹ́ garlic pọ̀ gan-an tó ń ṣe awógbá àrùn ni gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Ewé garlic ní àwọn àgbo òògùn kan, èyí tí wọ́n ń pè ní antioxidant, tí ó ń ṣe ìrànlọ́wọ́ láti dá àwọn ohun búburú dúró nínú àgọ́ ara. Garlic ń ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀jẹ̀ ara nípasẹ̀ ẹ̀jẹ̀ dídì, èyí tí ó lè ṣe ìrànlọ́wọ́ láti ṣe ìtọ́jú fún ìlera ọkàn. Epo garlic ń ṣe ìrànlọ́wọ́ fún ààbò ọkàn lákòókò iṣẹ́ abẹ ọkàn àti lẹ́yìn ìkọlù ọkàn. Epo garlic náà tún ń ṣe ìtọ́jú fún ìkùnà ọkàn.
Orúkọ mi ni Mrs. Ọ̀dẹ́dèjì Bukola.
A rí pé ẹ̀ ń ta garlic. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ ìwúlò garlic fún wa?
Ah, mo lè sọ o, ìwúlò garlic dá lára, ó dá gan lára, ní fún ara ó dá, ó dẹ̀ dá fún ọkàn. Tíyàn bá ń jẹ, tó bá jẹ́ ẹni tó ní ẹ̀jẹ̀ ríru, tó bá jẹ garlic, á step ẹ̀ down, kò ní jẹ́ kí ẹ̀jẹ̀ ríru yẹn kó pọ̀, á normal. Tó bá dẹ̀ jẹ́ ohun tó ní stroke, bóyá kí ọwọ́ rọ àbí kẹsẹ̀ rọ, tó bá ń jẹ dáadáa, á maintain ẹ̀.
Ìwádìí lọ́wọ́lọ́wọ́ fi hàn pé garlic ní àwọn àǹfààní gidi nínú ìlera ara, gẹ́gẹ́ bí ààbò tó lòdì sí òtútù tí ó wọ́pọ̀ àti agbára láti ṣe ìrànlọ́wọ́ láti dínkù ẹ̀jẹ̀. Garlic jẹ́ ohun jíjẹ tí ó dáa ṣùgbọ́n ó ní àwọn calories púpọ̀ nínú. Lílo ewé garlic sínú láì jẹun lè fa inú rírun àti inú lílọ́.
Mrs. Ogunlọlá Ọláyínká.
A rí pé ẹ̀ ń ta garlic nínú ọjà yín báyìí. Ẹ jọ̀ọ́ máa ṣe lè sọ ìwúlò garlic fún wa?
Garlic jẹ́ seed tó fine nínú ara, pàtàkì jùlọ téèyàn bá rórun sùn, tó bá mú seed bíi méjì tó fi omi lò ó, kíákíá á sùn. Torí téèyàn bá rórun sùn kò dáa, effect tó wà ńbẹ̀ ó pọ̀ téèyàn bá ti rórun sùn. Bọ̀ nípa ilé, téèyàn bá mú garlic, àwọn iṣẹ́ gan pọ̀. Tí fat bá pọ̀ lára èèyàn, téèyàn bá jẹ garlic, á máa já gbogbo àwọn fat yẹn títí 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 á dẹ̀ fi wà okay.
Antioxidant tí wọ́n rí nínú garlic ṣe ìrànlọ́wọ́ fún àwọn ààbò ara lọ́pọ̀lọpọ̀. Lílo garlic máa ń dínkù ẹ̀jẹ̀ ríru àti pé ó máa ń fún àgọ́ ara ní ìfọ̀kànbalẹ̀.
Ah, kọ́ máa jẹ garlic o. Tèmi bá fẹ́ se ọbẹ̀ mi, máa fi sínú, máa fi garlic sí o. If nǹkan mi lè.
Ìmọ̀ràn mi fún àwọn tó mọ̀ ọ́n jẹ ni pé kán túbọ̀ máa tẹra mọ́, torí garlic jẹ́ nǹkan tó fine nínú ara, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa fún ara.
Charity Friday ló ń jábọ̀ ìròyìn láti Kaftan Television Yorùbá.